نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. We give thanks to Almighty Allah subhanahu wa ta'ala. We glorify him, we adore him. We bear witness no one worthy to be worshipped except Allah. Whoever Allah subhanahu wa ta'ala guide, no one can mislead them. And whoever Allah subhanahu wa ta'ala mislead, no amount of sermon can guide them. May He guide us to the right path. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Iyyaka na'budu wa iyyaka nasta'in. We thank Allah subhanahu wa ta'ala for the opportunity of witness another Juma today. Let's say Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah Rabbil Alameen. Inshallah, on our contemporary issue for today is the topic of the recipe for triumph. Some weeks back, our mind is at risk up that, oh, we are having something ahead of us. How are we going to do it? The success of the platform belongs to Almighty Allah subhanahu wa ta'ala, but we cannot sleep. We are calling each other, please, we want you to do this, do that, because we want the success for this platform 2023. And today, we are here to thank Allah, to glorify His mighty name for the success of platform 2023. Allah subhanahu wa ta'ala mentioned in the Holy Quran, In Surah At-Tawbah, Quran 9, Ayah 20. Allah says, "Alladhina amanu wa hajaru wa ja'alu fi sabilillahi bi amwalihim wa anfusihim a'zama darajatan 'inda Allahi wa ulaika humul faizun." Those who believe, who migrated and strive hard in God's way with their possessions and their persons, and in God's eyes most higher in rank, it is they who will triumph. Who will triumph? Ulaika humul faizun. Who? Those people that will call upon you, you strive hard with yourself or your possession, whatever that you have, for the sake of Almighty Allah subhanahu wa ta'ala. Your rank, their rank is high in the sight of Almighty Allah subhanahu wa ta'ala. May Allah subhanahu wa ta'ala count each and every one of us among those people, inshallah. If your rank is high in the sight of Almighty Allah subhanahu wa ta'ala, so the reward is to put you in Jannah. So Allah subhanahu wa ta'ala has the Jannah, He has the hellfire, He has nothing to do with them. It's for us. Whoever that do good, you reward with Jannah. If otherwise, you go to hellfire. And he wants each and every one of us, because he has the hellfire, but he doesn't want anyone to go to hellfire. That's why he used to tell us, this is Surah Juma, Allah say, Ala adullukum, ala tijaratin tunjikum bi min azabun alim. Let me tell you something. Let me show you the way. If you follow this way, you will not go to hellfire. Then if you listen to God, don't go out there. If you go out there, you'll be punished. So if I didn't go out there, I will not be punished. But if you want your parent or your boss to punish you, when they ask you not to go somewhere and you go there, then you'll be punished. So Allah has the fire and said, Ala adulukum ala tijaratin tunjikum bi min azabin alim. Let me tell you, let me show you the way that you follow this way, you will not go to hellfire. Tu'minuna billahi. We should believe in Allah. We should have all our total concentration belief in Almighty Allah subhanahu wa ta'ala. That is exactly what happened to us. Here, we don't have anybody. People might be mocking us. The most of the elder people. The elderly people goes there. We don't have any youth anymore. How do you expect us to have youth? Àwọn ọmọ tá a ti bí ní 40, 50 years ago, wọ́n ti dàgbà, oníkálukú ti lọ. So where they have the youth, it is àwọn ọmọ wa ibi tí wọ́n ń gbé táwọn náà ẹsẹ̀ ń bímọ. Ó gba àwọn tá a ti bí síbí ọmọ, the naming ceremony that we had 1976, 73, how do you expect them to still be here up till now? Ajágbàdo àwọn ògbà nìyẹn.
They should be going somewhere else. Ibi tán bá wà yẹn, they will have no àwọn tradition àwọn máa ṣẹlẹ̀, àwọn náà tún máa bímọ, ọ̀pọ̀lọpọ̀ kan ní àtún máa ṣẹlẹ̀ ńbẹ̀. But for here, for the elderly people, alhamdulillah, the elderly people, do we see the result that Allah subhanahu wa ta'ala give to us? Can we say alhamdulillah? Alhamdulillah. Alhamdulillah rabbil alamin. Tu'minuna billahi wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum dhalikum khairun lakum in kuntum ta'lamun. Wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum. Then let us strive hard. We call you for the sake of Almighty Allah subhanahu wa ta'ala. You are telling us wàhálà àwọn àfáà yẹn pọ̀. Táwọn àfáà ò bá wá dẹ̀ ọ́ láàmú, ta ló fẹ́ dẹ̀ ọ́ láàmú? When they do not invite you for the cause of Almighty Allah subhanahu wa ta'ala, where do you want, which other invitation do you want? The best invitation we can give to you is for the sake of Almighty Allah subhanahu wa ta'ala. Any other invitation is nothing. Invitation tí wọ́n tún fún ẹ tẹ́lẹ̀ party tí wọ́n tún láì nígò lórí. Borí bá tún bẹ́jẹ̀. Kí ni reward? What's the reward are you expecting from that? Tu'minuna billahi wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum. Some people, they have money, they have this and that. It doesn't belong to them. Everything belongs to Almighty Allah subhanahu wa ta'ala. We are just a custodian. Ọlọ́run bá fún ọ lówó, you are just a custodian for the money. You be accountable for it. Ọlọ́run fún ọ lọ́mọ, you are just a custodian. You be accountable for it. Whatever subhanahu wa ta'ala bestow upon you, just give thanks to Almighty Allah subhanahu wa ta'ala. It doesn't belong to you. It belongs to Almighty Allah subhanahu wa ta'ala. If you don't have the money, be anfusikum. Use yourself, your personal self. You come to the masjid earlier. When you see any dirty around, you clean it up. You are not too big to clean the masjid. You are not too big to clean the masjid. If you can clean your own toilet in the house, why can't you clean the masjid? Èmi ò lè mọ clean mọ́sálásí káwọn kan tó máa dọ̀tí rẹ̀. Ìbò clean ilé náà àwọn kan dọ̀tí ẹ̀. And what you are complaining of pé àwọn kan dọ̀tí ẹ̀, ẹlòmíì náà fẹ́ kóun ó rí àwọn èèyàn tí ó dọ̀tí ilé Ọlọ́run fún wọn. If you don't have the children that can mess up the house, you will still be questioning Allah, pé Allah, why me? Ọlọ́run dẹ̀ tó fáwọn kan, àwọn ọmọ tó máa dọ̀tí ẹ̀, you still complaining. So where do we belong to? What do you want to do? May Allah subhanahu wa ta'ala guide us and be with each and every one of us, inshallah subhanahu wa ta'ala. Aqulu qawli hadha wa astaghfirullaha wa lakum. Atabi kama la ta'ala lahu. Addu'a. Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah Rabbil alamin. Wassalatu wassalamu ala rasulillah. Alayhi ma la nabiyya ba'dahu. Arsalahu ila nas kafatan bashiran wa nadhiran wa sirajan munira. A dúpẹ́ fún Ọlọ́run. A ṣe kí àti gẹ̀ fún ọ̀gá àgbà asọ́jà náà wa Muhammad. Ọlọ́run kó ọlá Ọlọ́run kó gbàdúrà wa. Ọlọ́run kó dúró tì wá. Ọlọ́run kó ṣe dáadáa fún wa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àṣeyọrí tí Ọlọ́run fún wa. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run fún àṣeyọrí tí Ọlọ́run fún wa. Kì í ṣe agbára, kì í dẹ̀ ṣe mímọ̀ ṣe. Kò sí ẹni tó lè fún yàn láṣeyọrí ila Allah, àfọlọ́run ọba dá. Gbogbo adoration, gbogbo ọpẹ́ a gbé padà sí ọ̀dọ̀ Ọlọ́run ọba tó ní ọpẹ́. Alhamdulillahi Rabbil alamin. Alhamdulillahi Rabbil alamin. Alhamdulillahi Rabbil alamin. Some weeks back, ọkàn wa ò dúró bó ṣe dúró yìí, torí ẹ̀rù ń bà wá pé a bó ni ó ṣe rí, nítorí pé it's fear of unknown. Alimul ghaibi wa shahada huwa rahmanur rahim. If you call yourself a mu'min, we should have the fear of unknown. We didn't see Allah, but we believe in him. You want to say, okay, until like Yoruba used to say that Ojúláyé mọ̀. People, when they see you, they will do better. If you are not here, they might not do anything. Oh, kúkú síbẹ̀. Ó ní òsín lé o béèrè pé báwo náà ṣe pín, báwo la ṣe ní pín, bó ṣe wà láṣẹ pín now. What is your own business with that? But if you are here, people will do things that, oh, kò gbọdọ̀ sí mistake. But tó bá ti sí ńbẹ̀, nobody care about anyone.
But for Allah subhanahu wa ta'ala, that one is different. We did not see Allah. We believe in Allah. We fear Allah. You must fear him. That's why I say, Taqullaha haqqa tuqatihi wa la tamutuna illa wa antum muslimun. We fear Allah as if we are seeing him. But we did not see him. Ta'budallah, Allah said, Ta'budallah. We should worship Allah as if we are seeing him. Wa lam takun tara fa innahu yaraka. If you did not see Allah, we should believe that Allah sees us. Bó sápamọ́ sínú yàrá, Ọlọ́run rí ọ. Bó wà níta, Ọlọ́run rí ọ. But for others, we can hide. Pé kò kú sẹ́ni tó rí mi, kò sẹ́ni tó rí ẹ́ tòótọ́. Ṣùgbọ́n just have that back of your mind that Allah is there watching. Inna Allaha kana alaykum raqiba. Ọba tí ò ṣe é sá fún, ever watch, ó kàn máa dúró báyìí, yóò sì máa wù ọ́ gẹ́gẹ́ bí ọlọ́pàá Amẹ́ríkà ni. They will hide somewhere, you will go to them, you overspeed, you cross the line, you do this, you do that, you didn't stop for stop sign, they will just come after you, and that's it. If someone can hide somewhere and just come after you without you knowing, what about Allah subhanahu wa ta'ala? In a nutshell, my dear brother and sister in Islam, let's have our total belief in Almighty Allah subhanahu wa ta'ala. Our Baba used to say something pé ẹni tó lọ sójú ogun tó lóun ti pa gbogbo àwọn èèyàn lójú ogun, táwọn èèyàn pé wọ́n wá yín mú sí pé kí ló ṣe, ó kàn tó ń wo àràǹdí ló wá tó ń rí ọmọ adìyẹ bíi mẹ́fà bíi méje ló bá tún pa pé bí eléyìí tí mo ṣe lójú ogun tí ò bá sojú yín, eléyìí tí mo ṣe lè nǹkan. So if you didn't have belief in Allah subhanahu wa ta'ala before, ever before, for the success that Allah subhanahu wa ta'ala gave to us here in Nigeria Muslim Council for this platform 2023, you must have a rethink. Because last week, Friday, nobody has the audacity, maybe except the spiritual father, His Eminence Sheikh Yusuf Olaleye, because they are not stopping doing their tesubah and be talking to Allah subhanahu wa ta'ala. They may have the vision pé, má worry, mo ti fi ọlọ́kàn balẹ̀, má jẹ́ kẹ́rù ó bọ̀. But majority of us, we don't have that thing. We are just, hey, Ọlọ́run ògbó ló sì bá wa ṣe until nígbà tí Ọlọ́run dẹ̀ gbé rẹ̀ dé tó lòun dé, àwa dàbí ọba.
Allahu Akbar.
So for that alone, my dear brother and sister in Islam, let us have belief, total belief in Allah subhanahu wa ta'ala. Bi amwalikum, with whatever that Allah subhanahu wa ta'ala bestow on you. You have the money. When they ask you, please donate for the sake of Almighty Allah subhanahu wa ta'ala. And 9 to 5, 5 to 9, kinikan to kinikan, at the end of the day. So some people, they want to do 9 to 5, 5 to 12, and 12 to 7 a.m. in the morning, but they didn't have job. Àwọn kan dẹ̀ ṣe náà kòtókòtó náà ni. Ọlọ́run tó bless yẹ, you need to bless Allah back. Your blessing doesn't make anything to Allah subhanahu wa ta'ala, just to have more. Ọlọ́run kó yóò ṣe dáadáa fún wa o. Ọlọ́run kó wà pẹ̀lú wa o. Ọlọ́run kó dúró tì wá o. So we thank every one of you for your support, for the success of Platform 2023. May Allah subhanahu wa ta'ala never leave any one of us
Àmín.
for the blink of eyes. Èèyàn díjú kó ṣẹ́jú báyìí, Ọlọ́run má fi ẹnì kọ̀ọ̀kan wálẹ̀.
Àmín.
Ọlọ́run kó dúró tì wá. We don't have any other way. No other way. If you think there's any other way out there apart from this deen of Islam, you are just wasting your time. Má jẹ́ kẹ́ni kan tàn ọ́ o. Bí nǹkan bá ń bọ̀ lẹ́rù, ask Allah and stand firm and have the belief that no one can do it except Allah subhanahu wa ta'ala. If you have that belief, indeed Allah will do it. Because ọba tó bá ti ń pè náà ni pé òun náà lọba tó lè ṣe é. Ọlọ́run á dẹ̀ wò pé ṣé lóòótọ́ nínú ẹ̀ ó mọ̀ pé mi ni mo lè ṣe é. Tó bá ti mọ̀ wípé your belief, so pé you believe solely in Allah, Allah will give it to you. And it doesn't cost Allah anything to bless you, bless every one of us here. It costs Allah nothing. Because ọ̀nà lọ́ba aláàánú tó dẹ̀ fẹ́ ṣàánú gbogbo wa, ọlọ́mọ́sà ṣàánú wa o. Ọlọ́run kó dúró tì wá, Ọlọ́run kó ṣe dáadáa fún wa o. Ọlọ́run àlùbáríkà àwọn ẹni rere, Ọlọ́run kó wà pẹ̀lú wa. Ọlọ́mọ sílé láti mọ fún wa, kó já sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé, Ọlọ́run àlùbáríkà àwọn ẹni Ọlọ́run. A dúpẹ́ o, àwa mọ̀ lóore fún àṣeyọrí tọ́lọ́run ọba ṣe fún wa. And likewise, our people, those of our people that they travel, went back home, they are here, alhamdulillah, from our Alhaji Abdul Wahab Alao and some other people. Àtàwọn èèyàn míì tí wọ́n tún ń gbéra látò ti lọ náà, Ọlọ́run kó ṣe gbogbo ẹ̀ náà ní rọrùn. Most of our children that are far away for this platform, they came around, they are here with us.
So we can see everybody were happy, we are rejoicing. This is the root. So Ọlọ́run Elédùmarè, Ọlọ́run kó wà pẹ̀lú wa, Ọlọ́run kó dúró tì wá. We welcome everybody that we are here, both onílé àtàlejò that we are here today after the platform. May Allah subhanahu wa ta'ala continue to guide you and be with every one of you. Whenever you have, you want to go back to your destination, may Allah subhanahu wa ta'ala make it safe to deliver and to your destination, inshallah, bi ta'ala. Bismillahir Rahmanir Rahim. Lillahi ma fi samawati wa ma fil ardi. Wa in tubdu ma fi anfusikum aw tukhfuhu yu'asibukum bihi Allah wa yaghfiru liman yasha wa yu'adhibu man yasha wallahu ala kulli shay'in qadir. Amana ar-rasulu bima unsila ilayhi min rabbih wal mu'minuna kullu amana billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi la nufarriqu bayna ahadin min rusulihi wa qalu sami'na wa ata'na ghufranaka rabbana wa ilaykal masir. La yukallifu Allahu an-nafsa illa wus'aha laha ma kasabat wa 'alayha ma iktasabat. Rabbana la tu'akhidhna in nasina aw akhtana. Rabbana wa la tahmil 'alayna isran kama hamaltahu 'ala alladhina min qablina. Rabbana wa la tuhammilna ma la taqata lana bihi wa'fu 'anna waghfir lana warhamna anta maulana fansurna 'ala al-qawmil kafirin. Aqimus salat.